Ọmọ aráyé, ẹ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yídó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé. Mo kí lọ́mọdé, mo kí lágbàlagbà, mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin. Mo ṣèbà ọba kọ́dá, ọba ṣẹ̀dá, ọba tó dá orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, tó wá fi èémí sí wa nínú, tó kà wá yẹ láti wà lára àwọn alààyè tó wà lórí ilẹ̀ lọ́jọ́ tòní. Elédùà, ìbà rẹ o. Mo kí gbogbo olólùfẹ́ ìkànnì BGI TV, bẹ́ẹ̀ ni mo kí gbogbo ọmọ Yorùbá àtàtà jákèjádò àgbáńlá ayé. Mo sì kí wa kú ìrọ́jú ohun tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí nípa ti gómìnà ìpínlẹ̀ Ondo tán wọ káàlẹ̀ sùn, èyí ń bàbá Akérédolú. Mo wá ṣe ládùúà wípé kí Elédùà kó bá mú erùpẹ̀ búburú kúrò lójú wọn, kó sì dá àwọn ọmọ wọn sí. Ǹjẹ́ àwa tá a kù lórí ilẹ̀, àlàáfíà Elédùà kó wà pẹ̀lú wa o. Kí ni tá a mú wá fún wa lórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá lọ́jọ́ tòní? Ohun tó jọun la fi ń wéhun gẹ́gẹ́ bí òwe àwọn àgbà. Wọ́n lépo ẹ̀pà ọjọ́ pósí ẹ̀ lérí. Àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì tá a mú wá fún wa lórí ètò lónìí, ó dá mi lójú pé ó jẹ́ ohun tó ṣe wípé gbogbo wa la gbọ́dọ̀ gbọ́. Torí wípé ṣáwọn àgbà bọ̀, wọ́n nítorí ká mọ̀ bá jìyà ńlá ṣe ń yá mọ́ jìyà lọ́fà. Ẹ̀kọ́ ńlá sì ń bẹ nínú àwọn ìṣẹ̀lẹ̀ ńlá. Torí wípé ilé ayé ti wá di ilé irọ́, ilé ayé ti di ibùgbé ìkà. Gbogbo ọmọ aráyé ló ń kánjú àti lówó, ló ń kánjú àti lọ́rọ̀. Látàrí eléyìí ló wá mọ́ jẹ́ pé àwọn èèyàn á mọ̀ pèdè kan tí wọ́n mọ̀ sọ wípé tọ́mọ aráyé bá ṣèkà tán, wọ́n tún wá mọ̀ sọ wípé ẹja lẹja ń jẹ sanra. Ọ̀rọ̀ yìí òun ni mo fẹ́ fi sọrí àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tá a fẹ́ wò lónìí lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Torí náà, ń mọ̀ ọ̀rọ̀ gbogbo wa, àtàwa tá à ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àtàwa tá à ń bẹ nílé òkèèrè, kẹ́ ẹ bá ń wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ já fìdílé nǹkan, ká lè jọ jẹ̀gbádùn ètò tá a mú wá fún wa lónìí. Àmọ́ kí n tó mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ ńlá tá a kọ́kọ́ wọnú rẹ̀ lọ lónìí, orúkọ mi ò kúkú yí padà, Ọlálékan Ìgè náà ló ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò wo ètò yín, ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Tẹ́yìn èèyàn wa ò bá gbàgbé, ó ní ìṣẹ̀lẹ̀ ńlá kan tá a mú wá fún yín láìpẹ́ yìí lórí n tó ṣẹlẹ̀ lágbègbè kan nípínlẹ̀ Bauchi, níbi tí arábìnrin kan léyìí tá à ń pe orúkọ rẹ̀ ní Afusatu Suraju, bẹ́ẹ̀ bá gbàgbé, tó ti di wípé bóyá ká sọ wípé ó ṣàdédé àbó ṣèèṣì ni gún arákùnrin kan pa sínú ọgbà ilé wọn.
Ẹ̀ṣẹ̀ wo la ní párákùnrin yìí ṣẹ̀? A ní pé torí párákùnrin yìí ń gbìyànjú láti dẹ́kun arábìnrin yìí láti mọ́ para rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ kúkú ti mọ̀ wípé lórí ìkànnì BGI TV, ológìní gorí àjà lọ̀rọ̀ wa, etí rẹ̀ kálé ó kákó. Ìlérí tá a ṣe fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni wípé ètò tá a bá ti mú wá fún yín tí ò bá tí ì kanlẹ̀ wúlẹ̀wúlẹ̀, a máa ń ṣèlérí wípé bó bá ṣe ń jẹ́, a mọ̀ fi tó yín létí. Ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ńlá yìí tá a mú wá láìpẹ́ yìí, ó ti wá gbàràdá, ó ti gbọ̀nà míì yọ báyìí. Torí wípé lẹ́yìn ìgbà táwọn agbófinró tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí, ńlá wá rí i wípé ọ̀rọ̀ náà ó lọ́wọ́ kan àbòsí nú, ó sì lọ́wọ́ kan ìkà nú. Ẹbí mi pé ń ṣáà ti wò ó. Gẹ́gẹ́ bí mo ti mú wá fún yín lákòókò ìgbà náà, mo sọ fún yín pé arábìnrin Afusatu yìí, Suraju, ó jẹ́ ọmọ 24 years old, ọmọ ọdún 24, léyìí tí ọkọ rẹ̀ tí ń ṣe Dayabu Abdullahi, òun jẹ́ ọmọ 38. Ẹ mọ́ gbàgbé wípé nínú ọgbà ilé tí mo ní wọ́n ń gbé, bàbá kan ń bẹ́ńbẹ́ léyìí tó jẹ́ ẹni tí mò ń ṣọ́ géètì wọn, Malam Adamu. Bákan náà mo ṣàlàyé wípé lóòótọ́ ọjọ́ burúkú èṣù gbomi mu tíṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀. Ohun tá a gbọ́ ni wípé ọkọ arábìnrin yìí ò sí nílé lákòókò tí arábìnrin tó fẹ́ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀. Ṣùgbọ́n béèrè tí ò yé wa nínú ìwádìí tá à ń ṣe lákòókò ìgbà náà ni pé kí ló gbé arákùnrin Nafiu Afeez lọ sínú ọgbà ilé arábìnrin? Kí ni tó ṣẹlẹ̀ débi wípé arábìnrin yìí wá pinnu wípé ohun tó kàn náà ni kóun ó gbẹ̀mí ara òun? Àmọ́ lẹ́yìn ìgbà tí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀, ìgbà tí ó fi di ọjọ́ 24 oṣù tá a wà yìí, which is on the 24, ní ìwádìí àwọn ọlọ́pàá tẹ̀síwájú kó tó wá di wípé ọ̀rọ̀ náà wá fẹjú kẹ̀kẹ́. Nínú ìwádìí táwọn ọlọ́pàá ṣe àti ìgbìyànjú àwọn oníròyìn láti wá rí i wípé ikú arákùnrin yìí àló lọ́wọ́ kan àbòsí nínú sẹ́ẹ̀. Ohun tá a rí ni pé arákùnrin Nafiu Afeez yìí àti ọkọ Afusatu, àwọn méjèèjì jẹ́ alájùmọ̀ṣiṣẹ́pọ̀ onídòkòwò. Ohun tá a sì rí ni wípé gẹ́gẹ́ bá a kúkú ti mọ̀ wípé níwọ̀nba àgbà tó ti ṣe wípé àwọn méjèèjì jọ ń dókòwò ni, ara tó lè fa èdè àìyedè òun náà ni bó bá ṣe wípé ọ̀rọ̀ owó ń bẹ́ńbẹ́, léyìí tó túmọ̀ sí wípé nínú ìwádìí àwọn agbófinró, arákùnrin Nafiu Afeez àti Dayabu Abdullahi wọ́n jẹ́ onídòkòwò tí wọ́n sì jọ ń ṣiṣẹ́ papọ̀. Lẹ́yìn ikú Nafiu Afeez, òun làwọn àṣírí kan bẹ̀rẹ̀ sí ní tú. Kódà ara àwọn àwòrán kan tó tó wa lọ́wọ́ láti paṣẹ àwọn agbófinró, ibẹ̀ láti rí i tí arákùnrin yìí òun àti ìyàwó Abdullahi, kódà wọ́n jọ ya àwọn àwòrán kan nílùú Mecca àti ní agbègbè ibìkan nílẹ̀ Bauchi. Ẹ jẹ́ á kọ́kọ́ wò báyìí, àwọn ọ̀rẹ́ méjì ń dókòwò pọ̀, kí ni tó lè wá fa ìrẹ́pọ̀ láàrin ìyàwó Abdullahi Dàyábù àti Nafiu Afeez. Ohun tá a rí ni wípé yàtọ̀ sáwọn fọ́nrán yìí, kódà ohun tá a tún gbọ́ ni wípé lọ́pọ̀ ọgbà wọn a jọ mọ́ rìnrìn àjò. Ǹjẹ́ àwa lè sọ wípé ìrìn àjò tí wọ́n jọ ń rìn yìí, ǹjọ́ dùn mọ́ ọkọ arábìnrin Afusatu nínú? Ǹjẹ́ àwa lè sọ wípé ìrẹ́pọ̀ àárín wọn yìí, ó ṣeé ṣe kó jẹ́ wípé ọkọ rẹ̀ ó fi dẹ pàkúté lẹ̀ fún arákùnrin Nafiu Afeez ni? Ohun tó wá ṣẹlẹ̀ ni pé lẹ́yìn ìgbà tárábìnrin yìí nínú ìwádìí rẹ̀ lọ́jọ́ tá à ń wí, ìgbà tí arákùnrin Nafiu Afeez tó dé ilé àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣèdókòwò, ohun tá a gbọ́ òun ni pé ìyàwó yìí nǹkan kan rọra gé e lọ́wọ́, ẹ̀jẹ̀ sì ti yí gbogbo aṣọ rẹ̀. Ìní Nafiu Afeez bá sọ fún un wípé kó kúkú lọ balùwẹ̀ kó rè pààrọ̀ aṣọ kó lè fọ ẹ̀jẹ̀ ara rẹ̀ nù. Ṣùgbọ́n ńgbà tóbìnrin yẹn tí ó fi lọ sí balùwẹ̀ tí è padà dé, ọ̀bẹ ló mú wọlé. Ọ̀bẹ tó sì mú wọlé yìí, kí ló wọlé sí? Ló bá gbé ọ̀bẹ o, ló bá bẹ̀rẹ̀ sí ní gún Nafiu Afeez ní gbogbo ara. Ó gún títí débi wípé ẹ̀mí e bọ́ lẹ́nu rẹ̀. Ǹjẹ́ ó jọ gàtè kò jọ gàtè, ó fi ẹsẹ̀ méjèèjì tiro gàtègàtè. Kò wá sí yàtọ̀ nínú wípé èèyàn fẹ́ gbẹ̀mí ara rẹ̀ látàrí rẹ̀, ẹni tó fẹ́ dá a lọ́wọ́ kọ́ lọ̀bẹ ó lọ bá. Àti ọ̀rọ̀ táwọn ọlọ́pàá tún wá gbà lẹ́nu rẹ̀ yìí, ẹ rí wípé ọ̀rọ̀ náà ti wá di nǹkan míì báyìí o, torí wípé kódà lẹ́yìn ìgbà tó di wípé arábìnrin yìí gún nígùnkúgùn tán, kò pẹ́ rẹ̀ lọ́kọ rẹ̀ wọlé dé. Ńgbà tọ́kọ ó sì fi wọlé dé, ó bá òkú Nafiu Afeez nínú ilé. Ìgbà tó bá òkú rẹ̀, ńlọ bá pe bàbá tí mò ń ṣọ́lé wọn, èyí ń Mallam Adamu, wípé ńgbà tí nǹkan rí báyìí, irú ìgbésẹ̀ wo làwọn lè gbé? Wọ́n tiẹ̀ kọ́kọ́ ń wò pé bóyá káwọn ó ṣòkú náà ló kú òru ni, àmọ́ ń gbò yá, ọkọ ní kò burú, ohun tóun ó ṣe ni pé òun ó pe àwọn òbí rẹ̀. Ńlọ́bá mọ̀ pé wọ́n. Ṣùgbọ́n ńgbà tí ẹ̀gbọ́n rẹ̀ ó dé tí ó padà lọ tó mú àwọn agbófinró wá, ìgbà tí bàbá wọn débẹ̀, òun la tún rí àwọn ìwádìí kan tí àwọn agbófinró ṣe kó tó wáá di wípé ọ̀rọ̀ wá búrẹ́kẹ́. Kí ni tó ṣẹlẹ̀? Ilé ayé le. Àwọ̀ fẹ́lẹ́ bonú ṣóun ni òjà rínú aṣebi. Ẹni arí la mọ̀, ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ nì. Mo ṣe ládùúà lọ́jọ́ tòní wípé ogun àtẹ̀yìnjà ọmọ ní í jà wá, torí wípé ohun tó ṣe arákùnrin Nafiu Afeez yìí ó jẹ́ nǹkan kàyéfì. Àmọ́ tí bàbá rẹ̀ sọ ni wípé ọmọ òun ti sọ fóun tẹ́lẹ̀ rí pé Dayabu Abdullahi tí í ṣe ọkọ arábìnrin yìí, ẹ bá mi rí fọ́nrán ibi tóun àtọkọ rẹ̀ tí wọ́n ti dì mọ́ra wọn. Arákùnrin tẹ̀ ń wò lójú fọ́nrán yìí, bàbá Nafiu Afeez fi ọ̀rọ̀ náà fáwọn ọlọ́pàá wípé ọmọ òun sọ fóun parákùnrin yìí ó jẹ òun lówó kan léyìí tó tó 25 million. Òun ni bàbá yìí fi pàrònú pọ̀ wípé ó ṣeé ṣe kó ṣe wípé owó tárákùnrin yìí jí ọmọ òun, òun ni wọn ò fẹ́ san, kó má wàá jẹ́ pé látàrí eléyìí Lòun àti ìyàwó rẹ̀ fi gbìmọ̀ pọ̀ láti ṣekú pa ọmọ òun. Ìbéèrè náà wá ní wípé ǹjọ́ ṣeé ṣe kó jẹ́ wípé torí eléyìí ńlá arábìnrin Afusa ṣe gbẹ̀mí lẹ́nu Nọ́fíù, àbí ká wò báyìí wípé lóòótọ́ Afusatu fẹ́ para rẹ̀ ni, àmọ́ ṣá ṣèèṣì lọ́bẹ̀rẹ̀ bá Nọ́fíù? Gbogbo ọ̀rọ̀ yìí ó ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá, kódà wọn ò tó lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n gbogbo ṣìkàṣìkà ọ̀tá fàsókè tó yí dó borí, bára ayé kan ò bá rí ẹja rántí páwọn tọ̀run ń wò ó. Àti wípé ó dá mi lójú pé gbogbo àwa àpọ́n, ẹ̀yin tẹ́ ẹ ti lọ́kọ ńlé, tẹ́ ẹ láya ńlé, tẹ́ ẹ tún wá ń ṣe ìfẹ́ kọ̀kọ̀, ó yẹ ká rọ́gbọ́n kọ́ńbi eléyìí, torí wípé ohun tá à ń ṣe ní kọ̀kọ̀ tẹ́nikẹ́ni ò mọ̀ sí, ìgbà tọ́rọ̀ ò bá rí báyìí, ohun táwọn èèyàn ò mọ̀ tẹ́lẹ̀ kò sígbà tí ò ní tú ta o. Ẹ̀yin tẹ́ ẹ jọ dòwò pọ̀ tó ti la ọ̀rọ̀ owó lọ, tí kejì rẹ̀ wá ń ti aya rẹ̀ sí ọ, ò jẹ́ ṣọ́ra rẹ̀, torí wípé òun ló dífá fún ọ̀bọ èyí tó ń pè ní nàkí tí wọ́n fi ọ̀gẹ̀dẹ̀ tán láti inú igbó wá sáàrin ìlú páwọn fẹ́ẹ́ fi joyè. Ó ń lọ pàdé ikú rẹ̀ ni. Ẹja ṣọ́ra ṣe o, torí pé n tó ń dùn òun náà ní í pani. Àmọ́ ohun tó dá mi lójú ni wípé ẹni bá ṣe búburú kódà kò ní lọ láì jìyà rẹ̀, torí pé kò sí ní tó bò nílé ayé yìí mọ́. Ohun tá a bá ṣe dandan la gbà. Eléyìí ni ó mọ̀ mú mi wọnú ìṣẹ̀lẹ̀ ńlá kejì léyìí tó ṣe wípé kódà ó lágbára, ó sì yani lẹ́nu, ó ṣe kàyéfì. Àmọ́ tí ń kọ́kọ́ mẹ́nubà ká tó wọnú ìṣẹ̀lẹ̀ ńlá yìí, òun náà ni wípé mò ń fi àkókò yìí rọ̀ wá. Ilé ayé ti yí padà, ọ̀sùn ayé la wà. Ẹjẹ́ àmọ́nú wa, àmọ́nú ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa. Kódà ẹ rí i pé ìṣẹ̀lẹ̀ ńlá tí mo kọ́kọ́ sọ yìí, ó ṣeé ṣe kọ́kọ́ gan mọ̀ mọ́nú aya. Mọ̀lẹ́bí mi ni, ẹ̀gbọ́n mi ni, àbúrò mi ni, ọmọ ìyá mi ni. Ẹ̀já ṣọ́ra ṣe, torí wípé ẹni tí ó ṣèkà kò ní kọ́ sórí. Ìṣẹ̀lẹ̀ ńlá tí mo fẹ́ mẹ́nu bà yìí, ìlú Òdo Ògbólú nípínlẹ̀ Ògùn ló ti ṣẹlẹ̀. Kódà ìṣẹ̀lẹ̀ ńlá ìgbomijé lójú ẹni débi wípé títí di àkókò yìí ń mọ bára mi ti rí. Ọmọ kan tí wọ́n bí nílùú Òdo Ògbólú, orúkọ ọmọ yìí àmọ́ jẹ́ Ayọ̀mídé Agúnbíadé. Ọmọ yìí sì jẹ́ ọmọ ọdún 12. Ṣùgbọ́n ohun tó ká mi lára jù ń bẹ̀ ni wípé ọjọ́ Kérésìmesì gangan, àyájọ́ Kérésìmesì tí ń ṣe ọjọ́ ìbí ọmọ yìí, òun náà ni ìṣẹ̀lẹ̀ burúkú yìí, ìṣẹ̀lẹ̀ jàǹbá yìí ló ṣẹlẹ̀ sọ́mọ yìí. Lọ́jọ́ Kérésìmesì tá à ń wí yìí, ìyá ọmọ yìí fi ọmọ yìí lẹ̀, ó lóun fẹ́ jáde. Ọjọ́ Kérésìmesì yìí sì jẹ́ ọjọ́ tó ṣe wípé òun lọ́jọ́ ìbí ọmọ yìí. Ńgbà ìyá rẹ̀ jáde, bàbá rẹ̀ ò sí nílé. Ayọ̀mídé Agúnbíadé jẹ́ ọmọ ọdún 12. Ìgbà tí ó fi ṣe ṣà, Ẹnìkan lára àwọn àbúrò bàbá rẹ̀ bá mọ̀ dé, ló bá ní, "À, Ayọ̀mídé, bò ní ọmọ lálàáfíà ni." Ó ní, "O kú oríire o, o kú ọjọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ rẹ̀ o." Ńlọ bá sọ fún un wípé torí rẹ̀ náà mo wà, mo fẹ́ mú ọ jáde ní láti lọ ṣàjọyọ̀ ọjọ́ ìbí rẹ̀ fún ọ. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI, mo ṣe ládùúà lọ́jọ́ tòní wípé ẹ mọ̀ ní fojú sunkún ọmọ nínú ọdún tuntun o. Àwọn ọmọ wa ò ní dàwátì o. Ogun ó lọlé kò délé, ó re àjò kò dájò, kò mọ̀ ní jẹ́ tiwa o. Ilé ayé ti le, ta ló wá kù tá a fẹ́ fọkàn tán? Ta la fẹ́ gbọ́kànlé? Ta la fẹ́ fojú jọ? Torí eléyìí la ṣe máa ń sọ wípé ẹ jẹ́ á mọ̀ ṣe kí ni ìfura lògùn àgbà. Àwọn bàbá wa bọ̀ wọ́n ní páńṣá ò fura ń páṣá ìjánu, àjà ò fura ńlá jẹ́ ìjìn, bónílé ò bá fura olè ó padà kó. Mo ṣe ládùúà, olè ò ní kó wa lẹ́rù lọ. Arákùnrin pé Ayọ̀mídé léè tí ń ṣe àbúrò bàbá rẹ̀ ló bá sọ fún un wípé já jáde, mo fẹ́ lọ ṣàjọyọ̀ ọjọ́ ìbí rẹ̀ fún ọ ni. Lọmọ náà bá mọ̀ múra o, ló bá tẹ̀lé àbúrò bàbá rẹ̀, wọ́n jáde lọ. Nígbà tí wọ́n jáde lọ, ó di wípé ọjọ́ rọ̀, ìyá rẹ̀ dé, wọ́n ń wá Ayọ̀mídé, wọn ò rí i. Níbo lọmọ ìyá bọ́ sí? Níbo ló gbà lọ? Wọ́n wá ọmọ títí wọn ò rí i. Ìyá rẹ̀ bá tún ké sáwọn èèyàn ládùúgbò pé ẹ dákun, a ní ṣòfò ọmọ, iná ọmọ ò ní jó wa. Ẹ dákun, Ayọ̀mídé Agúnbíadé mò ń wà, níbo lẹ rí i tó gbà lọ? Wọn ò sáré ọjọ́ kìíní, ọjọ́ kejì, ìgbà tí èdè ọjọ́ kẹta, ìlàbúrò bàbá rẹ̀ tó wá mú yìí ló bá padà wá, ló bá mọ̀ tún dọ́rọ̀ lẹ̀ wípé wọ́n mọ̀ ń wá Ayọ̀mídé. Ìgbà wọn sọ bẹ́ẹ̀ lòun náà bá bẹ̀rẹ̀ sí ní bá wọn dárò ṣá wípé níbo lọmọ ìyá wa lè lọ. Àmọ́ bàbá àgbàlagbà kan ládùúgbò àwọn wọn kọ́kọ́ rí arákùnrin, wọ́n bí pé ṣó ò wá Aráyọ̀mídé? Ó lóun ò rí i. Wọ́n ṣàṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀. Kò pẹ́ rẹ̀ ńlọmọ kékeré kan ládùúgbò ńlọ́ba dé. Lọ́mọ ìbá ní, bọ̀dá, ẹ dákun, ẹ mọ́ bínú o, mebí mo rí yín jẹta ńgbà tẹ́ ẹ wáyà yìí, àbẹ́yìn kọ́ ni? Ẹ̀yin náà ni, ẹ̀yin lẹ wá sí àyín níjẹta tẹ́ ẹ sì mú Ayọ̀mídé jáde, tẹ́ ẹ lẹ́ẹ fẹ́ lọ ṣàjọyọ̀ ọjọ́ìbí rẹ̀ pẹ̀lú rẹ̀. Ńlọ́ba wò pé ṣé o wàá mọ nǹkan tó ń sọ bí? Eré ni àwàdà ni? Ọmọ ìmọ̀ takú wípé ẹ̀yin lẹ wá mú Ayọ̀mídé o. Ọ̀rọ̀ di bò lọ yá mi. Ńgbà wọ́n rí pọ́mọ ìtakú làwọn àgbààgbà àdúgbò ni wọ́n bá yọ sí wọn lágbègbè Odò Ògbólú nípínlẹ̀ Ògùn. Ìgbà tí wọ́n dé, wọ́n ṣàṣọ fárákùnrin wípé lóòótọ́ ó lè jábúrò bàbá rẹ̀ o, àmọ́ tọ́rọ̀ bá ilé dọ́dọ̀ àwọn agbófinró yóò di nǹkan míì. Pẹ̀lú gbogbo ìbéèrè àti eléyìí tí wọ́n ń ṣe yìí, ńlárákùnrin ìbámọ̀ jẹ́wọ́ pé lóòótọ́ òun lòun mú Ayọ̀mídé o. Lọ́ba níbo ló fa Ayọ̀mídé sí? Ẹ̀yin èèyàn wa, ilé ayé, ilé ayé, ayé yé. Ńgbà wọn tẹ̀lé arákùnrin débi tí ó fi Ayọ̀mídé sí, kí ni tó ṣẹlẹ̀?
Ibi ilé àkọ́kù kan ni arákùnrin yìí mú wọn lọ. Ṣùgbọ́n ó jẹ́ ó yé wọn póun nìkan kọ́ ń lòun ṣe tóun ṣe náà. Ó dárúkọ ẹnìkan, wọ́n ní ó nìṣó ńbẹ̀, wọ́n pe ẹnì kejì. Ńgbà wọ́n fi délé àkọ́kù, lóòótọ́ wọ́n mọ̀ bá Ayọ̀mídé ńbẹ̀, àmọ́ kí ni tó ṣẹlẹ̀? Ohun tó ṣẹlẹ̀ náà ni wípé wọ́n bá Ayọ̀mídé nílé àkọ́kù, àmọ́ ohun tó ṣe ni láàánú jù òun ni pé wọn ò rórí Ayọ̀mídé lára rẹ̀ mọ́ o. Ẹni tó jẹ́ bí àbúrò bàbá Ayọ̀mídé ti bẹ́ orí Ayọ̀mídé kúrò torí wípé ó lóun fẹ́ fi ṣẹ́ṣó láti lówó ni. Ẹ wọlé ayé. Lọ́jọ́ Kérésì, ọjọ́ ìbí ọmọ yìí ni wọ́n dá a lóró. Ńlábúrò bàbá rẹ̀ rán lọ sọ́run àrèmábọ̀. Kí ni ilé ayé wàá dà báyìí? Ǹjẹ́ ta la fẹ́ gbójúlé, ta la fẹ́ fọkàn tán, ta la tún fẹ́ fẹ̀yìntì? Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI, ẹ̀ wá rójú ayé bí? Bọ́rọ̀ Tayọ̀mídé ti jẹ́ nìyí o. Kódà lákòókò yìí, àti àbúrò bàbá rẹ̀ yìí àtọ̀rẹ́ rẹ̀ wọ́n ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá. Bó tilẹ̀ jẹ́ páwọn èèyàn tiẹ̀ ti kọ́kọ́ dá sẹ̀ríà fún wọn kó tó di páwọn ọlọ́pàá dé. Látàrí ìbínú àti ìpayín keke báwọn èèyàn ṣe bá òkú Ayọ̀mídé nínú ilé àkọ́kù. Ṣùgbọ́n ohun tó bàjẹ́ ti bàjẹ́, ṣó wá ṣe é túnṣe mọ́ ni? Eléyìí ó mọ̀ kọ́ gbogbo ẹ̀yin òbí tó ṣe pé bẹ́ẹ̀ bá fẹ́ rìnrìn àjò, ẹ mọ̀jà mọ́ fà àwọn ọmọ wa lẹ̀. Bó bá tiẹ̀ wá jẹ́ wípé kò lè rọrùn láti kó wọn dání, ẹ jẹ́ á wá ohun tó tọ́ láti ṣe. Torí wípé ẹni a fẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Torí náà ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ mọ̀jà á finú wénú ká mọ́ bá a jẹ́wọ́. Elédùà kò ní já fojú sunkún ọmọ nínú ọdún tuntun. Ọdún eléyìí tó ń parí lọ, ayọ̀ àtàláfíà la fi ṣe é. Mo wá ṣe é ládùúà lọ́jọ́ tòní pé gbogbo ẹni tí irú nǹkan báyìí ti dé bá, kélédùà kó bá wa tù wọ́n nínú. Eléyìí náà ni ó mọ̀ mú mi gbẹnulé ìṣẹ̀lẹ̀ ńlá míì tó ṣe kàyéfì tó tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn bákan náà ni. Ẹ rí i pé a ti mẹ́nuba tó ṣẹlẹ̀ nílùú Odò Ògbólú. Ibo la fẹ́ rìnrìn àjò lọ báyìí? Ìlú Ìkẹ́nnẹ́ ni. Ìlú Ìkẹ́nnẹ́, ìlú bàbá wa Awólọ́wọ̀. Kí ni tó ṣẹlẹ̀? Kí n tó mẹ́nu bà eléyìí, ẹ dákun. Ẹ̀yin ayálégbé, ẹ yá mi létí inú yín. Ẹ̀yin láńlọ́ọ̀dù, ẹ yá mi létí inú yín. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn á mọ̀ pèdè kan. Wọ́n á ní pé èṣù mọ́ ṣe mí, mọ́ ṣe ẹnìkankan, ibi tó o ti ń bọ̀ náà ni o padà sí. Ẹ mọ̀jà gbàgbé pé ọwọ́ tó bá dilẹ̀, èṣù ó padà bẹ̀ ń ṣẹ́ o. Ẹ̀yin òbí, kí ni tẹ́ ẹ fi ń kọ́ àwọn ọmọ yín? Irú ẹ̀kọ́ wo gan làwọn ọmọ ń rí kọ́ lára wa? Ẹjá tiẹ̀ wá wò wípé jáwéjágbò lẹ̀ ń ṣe lóòótọ́. Ǹjẹ́ ó yẹ kẹ́ ẹ jẹ́ káwọn ọmọ yín kí wọ́n mọ́ lóye àwọn nǹkan kan lákòókò tí wọ́n ò tí ì tọ́ sí i?
Àbí ẹgbẹ̀jì lẹ́yìn ológun ìkà tó ṣe pé ẹ rí nǹkan tó dáa rí? Ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ìgbà ò lọ bí èréré, ọ̀pá ò lọ bí ìbọn. Ohun tá a bá ṣe nílé ayé yìí á padà gbà náà ni. Àmọ́ ohun tí mo fẹ́ kẹ́ ẹ jó dá yín lójú ni pé ẹnikẹ́ni tí ò bá kọ́ ọmọ rẹ̀, ọmọ tẹ́ ẹ̀ bá kọ́, ìwà oníwà ni ó wù. Kódà tẹ́ ẹ̀ bá ṣọ́ra, irú ọmọ bẹ́ẹ̀ lè borúkọ ìdílé jẹ́. Ń ló dífá fún ìṣẹ̀lẹ̀ ńlá tí mo fẹ́ mẹ́nu bà yìí lórí ọ̀rọ̀ ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Ìdòwú Tàlàbí. Ìdòwú Tàlàbí yìí á mọ̀ gbé ilé tó ṣe pé ìyá bàbá rẹ̀ ló kọ́, ó sì jẹ́ ọmọ ọdún 22. Arákùnrin Ìdòwú Tàlàbí yìí, bó ṣe ń gbélé ìyá bàbá rẹ̀ yìí, ẹnìkan ń gbénú ilé wọn tó ṣe pé ayálégbé lòun. Orúkọ títí rẹ̀ á mọ̀ jẹ́ Tóbi. Iṣẹ́ tí Tóbi yìí ń ṣe níṣẹ́ àwọn tí ń ta bàbá àjẹ̀bú, tó ṣe pé àwọn èèyàn ó lọ ta bàbá àjẹ̀bú lọ́dọ̀ wọn. Àmọ́ kí ni tó ṣẹlẹ̀? Òun náà ni wípé ìgbàkúùgbà tí Tóbi bá ti kúò níbi ọjà rẹ̀ tó bá darí délé, àkíyèsí tó ṣe ni wípé owó tóun kó sínú ilé, owó náà ń dín, owó náà ò pé. Látàrí eléyìí, ọ̀pọ̀ ọgbà ní Tóbi ti fi ẹ̀sùn kan Ìdòwú Tàlàbí wípé níwọ̀nba àgbà tó ṣe pé ò níṣẹ́ kankan tó ń ṣe, ìwọ náà ló mọ́ ń wà nílé. Dájúdájú owó tí mò ń kó sínú ilé, ìwọ ló ń lọ ọbẹ̀ tó rè ń kówó mi. Ẹ já wò báyìí, ohun tí Tóbi sọ yìí kò tí ì burú jù. Ẹ̀yin onílé tẹ̀ ń gbé àwọn ọmọ yín lẹ́yìn láti hùwà ìbàjẹ́, ojú yín ò tó jà. Torí wípé tọmọ tó ń hùwà ìbàjẹ́ yìí ò bá rí bòmíì tó lè wù sí mọ́, yóò padà wá sílé. Ẹ̀yin náà ni ó padà wá bá. Ẹ̀yin náà ni ó wá bá. Ìgbà tí Tóbi tó fi ẹ̀sùn yìí kan Ìdòwú Tàlàbí, ó di pé ọ̀rọ̀ yìí ti wá fẹ́ di gbọ́n mi sí omi ò tó láàrin wọn. Ìnìdòwú Tàlàbí bá mọ̀ wò wípé èmi ni bọ̀bọ́ yìí ń fi ẹ̀sùn kàn, èmi lọmọkùnrin yìí ń fi ẹ̀sùn kàn, ó dáa, kò burú, ohun tí ń ṣe fún ọ inú mi ló wà. Ẹ̀yin aráalé, ìfẹ́ kẹ́ ẹ já lọ wo fọ́nrán yìí, torí wípé ẹnu oníkàn báyìí la ti ń gbọ́ pọ̀n. Ńgbà bá lọ tá a bá dé, ń wà mẹ́nuba tí ń fẹ́ kẹ́ ẹ já mọ̀. Ẹ já dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Orúkọ mi ni Ìdòwú Tàlàbí.
Ọmọ bo?
Ọmọ Ìkẹ́nnẹ́, Ìkẹ́nnẹ́ Rẹ́mọ, Ogun State.
Ó tọ́ ọmọ ọdún mélòó?
22 years.
Kí ló gbé dé àhámọ́ ọlọ́pàá?
Torí pé mo pààyàn.
Ta ló pa?
Tóbi.
Tóbi, báwo ni Tóbi ṣe jẹ́ ẹsẹ̀?
Ó rẹ́ǹtì ilé ní ọ̀dọ̀ wa ni.
Ṣé wọ́n ló nílé ni?
Ó ti ilé bàbá mọ́mì mi.
Ilé bàbá mọ́mì ẹ̀?
Bẹ́ẹ̀.
Bàbá mọ́mì ẹ̀ ló kọ́lé ẹ̀?
Bẹ́ẹ̀.
Òkúládé tó fi pa?
Tí tó bá ti jí owó ẹ̀ nínú ilé, a máa sọ pé mo jí owó òun nínú ilé.
Ìgbà ló bẹ̀rẹ̀ sí sọ bẹ́ẹ̀? Ìgbà ló ń sọ yẹn?
Ó ti ṣe díẹ̀ tó ti ń sọ bẹ́ẹ̀.
Ìgbà wo ni sọ irú ìgbà kan tó irú owó wo ló ń wá ńgbà kan tó tírú ẹ̀ fi ṣẹlẹ̀ tó fi sọ bẹ́ẹ̀?
Tó bá ti dé láti ibi iṣẹ́, nítorí bàbá Jẹ̀bú ló máa ń ṣe, so tó bá ti dé láti ibi iṣẹ́, tó bá ti gbé owó sínú ilé, a máa sọ pé mo jí owó òun.
Ṣùgbọ́n kí ló sọ fún àwọn ọlọ́pàá nígbà tí wọ́n bi ẹ́ léèrè? Ṣé o ní ojú owó ẹ̀ ní àbí?
Bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀ fún ọ náà pé ó sọ pé mo jówó, mo dẹ̀ sọ pé ìgbà tí mo bẹ́ orí ẹ̀ pé mo á lo díẹ̀ nú ẹ̀jẹ̀.
Ìgbà tó bẹ́ orí ẹ̀?
Bẹ́ẹ̀.
Báwo ló ṣe bẹ́ orí ẹ̀?
Ó sùn sórí bẹ́ẹ̀dì nínú ilé ni, kò tilẹ̀kùn àti wọnú ilé, nẹ́ẹ̀tì nìkan ló tì ní ìta. So ìgbà tí mo kọ́kọ́ fẹ́ wọnú ilé, mo kọ́kọ́ fi ọ̀bẹ, mo kọ́kọ́ fi gé nẹ́ẹ̀tì ní ìta. Ṣùgbọ́n tí mo máa fọ̀bẹ gé nẹ́ẹ̀tì níta, mo á fi ọwọ́ ṣílẹ̀kùn, mo á fi ọwọ́ ṣí nẹ́ẹ̀tì yẹn láti ìta sínú ilé. Ìgbà tí mo máa wọnú ilé, mo á bá ní orí bẹ́ẹ̀dì tó ti sùn ní wòwò, tó sì àyà dé bẹ́ẹ̀dì ní wòwò. Ìgbà tí mo máa wọnú ilé, mo á kọ́kọ́ ṣá ní àdá ẹyọ kan níbi ẹ̀yìn ọrùn. Ṣùgbọ́n tí mo máa rí pé ó fẹ́ máa pariwo, mo á fi pílò dí ní ẹnu, mo tún wá fi àdá ṣá. Bẹ́ẹ̀ mo sọ fún wọn pé ńgbà tí mo ṣá tán, mo bu díẹ̀ nú ẹ̀jẹ̀.
Kí ló fẹ́ fẹ̀jẹ̀ ṣe?
Mo mix ẹ̀ mọ́ ẹbu ni, oṣólẹ̀. Oṣólẹ̀, mo mix ẹ̀ mọ́ ẹbu oṣólẹ̀ ni.
Kí ni ẹ máa dà tó bá ti lò tán?
Àwọn tó bá máa lò ó, wọ́n máa gbé owó wá fún wọn.
Àwọn ló fẹ́ lò, ṣé wọ́n ló fẹ́ lò, wọ́n ló fẹ́ ṣe?
Ó ti mo ṣe kí n lè tà fún àwọn customer ni, torí àwọn customer tó bá máa nídìí ẹ̀, mo ṣe kí n lè tà fún àwọn customer.
O ti máa ń ṣe bẹ́ẹ̀ fún àwọn customer tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ó tí o.
Customer ló ti bẹ̀ẹ́ ní oṣólẹ̀ rí?
Mo ò tí ì ṣe búrú iṣẹ́ yẹn fún èèyàn bẹ́ẹ̀ yẹn rí.
Níbo ni wọ́n ti mọ̀ nípa ògùn oṣólẹ̀?
Mo rí nínú àkáǹtì ni.
Àkáǹtì ta ni?
Àkáǹtì dádì mi.
Sọ́dọ̀ dájẹ́ ló ti kọ́ṣẹ́ babaláwo rẹ̀?
Ó ti mo lọ kọ́ńtà.
Níbo ló ti kọ́?
Ọ̀dọ̀ Fáníyì.
Níbo?
Ní Ìkẹ́nnẹ́.
Àbẹ́ ìrójú ayé bí? Ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, ohun tí Ìdòwú Tàlàbí tó ń sọ. Ó lóun rí àkọsílẹ̀ ìgbésẹ̀ àti ṣe nǹkan tóun ṣe nínú ìwé àpamọ́ bàbá òun. Bàbá Tàlàbí, ẹ rí iṣẹ́ tẹ́ ẹ gbé lọ́mọ yín lọ́wọ́. Ṣebí iṣẹ́ tó ṣe é mú yangàn leléyìí? Ẹ̀yin òbí, ẹ̀yin ayálégbé, ẹ̀yin láńlọ́ọ̀dù, ẹ já ṣọ́ra ṣe. Ǹjẹ́ àwa lè sọ wípé ohun tí Tóbi sọ ṣé irọ́ wá ń bẹ ńbẹ̀ bí? Tí kì í bá ṣe wípé Ìdòwú Tàlàbí ti ń wọnú yàrá rẹ̀ lọ kówó. Àkókò tọmọ ọkùnrin yìí ń sùn lọ́wọ́, bó ló ṣe ṣe tó fi ráyè wọnú ilé? Ó lóun ṣílẹ̀kùn, òun wọnú ilé, òun sì fàdá bẹ́ ẹ. Léyìí tó túmọ̀ sí pé bó ṣe ń wọnú ilé tẹ́lẹ̀ náà ló ṣe wọ̀ ọ́, kó tó wáá di pé ó fi ikú oró, ó ṣekú pa Tóbi lójijì láìmọ̀. Elédùwà kò ní já tójú oorun dójú ikú, torí pé ikú oró ló fi parákùnrin. Kẹ́ ẹ tún wá lè wò báyìí, ó lóun mú nínú ẹ̀jẹ̀ rẹ̀, òun dà sínú ẹbu, òun tà fáwọn tí ó lò. Léyìí tó túmọ̀ sí pé yàtọ̀ sí pé kí wọ́n gbé ẹni tó pè ní Ifáníyì, àfi kí wọ́n gbé bàbá rẹ̀ náà, torí wípé àwọn àgbà bọ̀ wọ́n á mọ̀ wípé torí kọ́mọ lè dáràn la ṣe sọ wọ́n lóko. Ọmọ yìí, ìwà tó wù yìí ó burú jáì. Bẹ́ẹ̀ sì ni yóò dáa kí àwọn agbófinró kí wọ́n ṣe tó tọ́ àti tó yẹ lórí Ìdòwú Tàlàbí. Ẹ wá rí báyìí, èyí tó ṣẹlẹ̀ ní Kẹ̀nẹ́ òun leléyìí, èyí tá a mú wá tẹ́lẹ̀ Odò Ògbólú ló ti ṣẹlẹ̀, ìpínlẹ̀ Ògùn náà ní méjèèjì. Kélédùàrè kó mọ̀ gbà wá mọ̀ ni. Èyí tí mo ló ṣẹlẹ̀ lódò Ògbólú, arákùnrin tó wáá mú ọmọ ẹ̀gbọ́n rẹ̀ tó lóun fẹ́ lọ ṣàjọyọ̀ pẹ̀lú rẹ̀ lọ́jọ́ Kérésì. Ìwádìí tó tẹ̀síwájú fi yé wa wípé kódà pẹ̀lú oró àti ìbínú ni àwọn aráàlú fi nà wọ́n lẹ́yìn ìgbà tó jẹ́wọ́ tó mú wọn débẹ̀. Wọ́n nà wọ́n títí débi wípé kódà ẹ̀mí bọ́ lẹ́nu tiwọn náà.
Òkú wọn la gbọ́ páwọn agbófinró wàá gbé lọ. Iṣẹ́ tó ní kálukú bá ṣe, dandan ni yóò mọ̀ tọ́ lẹ́yìn ni. Ṣebí ń ló dífá fáwọn àgbà tí wọ́n fi wí pé bó o bá láyà kó o ṣèkà, ṣùgbọ́n bó o bá wá rántí ikú Gáà kó o ṣòótọ́. A lè ju sáyé lọ, ẹsẹ̀ mẹ́fà náà ni. Àríṣe sì láríkà, àríkà ní bàbá èrègùn wọn bá ṣe lónìí yóò padà dọ̀rọ̀ tán lọ́la ni. Ẹfúnṣetán Aníwúrà ilẹ̀ Yorùbá àgbà kan dà? Ẹfúnróyè Tinubu ń kọ́? Ẹgbẹ̀jì olóògùn kà níbo ló wà lónìí? Léyìí tó fi ń pòwe fún wa wípé bá a bá kú, á dìtàn, kódà bá a wà láyé, á padà dìtàn náà ni. Ohun a bá ṣe yóò padà wá dìtàn débi wípé gbogbo àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn wọ́n fi lè mọ̀ pé lágbájá yìí ń tó ṣe ni, àwọn àbájáde rẹ̀ sì ní. Ẹni ṣèkà ò lè ṣègbè, torí wípé ń tóníkálùkù bá ṣe kódà yóò jẹ́ láyé kó tó lọ sọ́run. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI, ẹ wá rójú ayé. Àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́ẹ̀ẹ́rírí tó ń ṣẹlẹ̀ láyìíká àtàgbègbè wa ní tá a gbọ́dọ̀ ṣọ́ra, tá a sì gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ nínú rẹ̀. Ṣé ṣẹlẹ̀ tí Nafiu Afeez la fẹ́ mẹ́nubà? Ó ṣeé ṣe kó jẹ́ wípé Abdullahi ti fura pé bóyá Afeez ń yan ìyàwó òun lọ́rẹ̀ẹ́. Àwọn ò lè sọ, ṣùgbọ́n à ń wo gbogbo ọ̀nà tó fi lè fà á débi wípé ó wá di ọ̀rọ̀ gbẹ̀mígbẹ̀mí. Ó ṣeé ṣe kí Dàyábù Abdullahi ti sọ fúnyàwó rẹ̀ póun jẹ Afeez ní 25 million. Ọ̀nà táwọn sì lè gbà láti rí i wípé owó yìí kò rí gbà padà, òun náà ni káwọn ṣe kẹ́nu ó mọ́nu. Torí náà òun ó dẹ ìyàwó òun lẹ̀ gẹ́gẹ́ bíi pàkúté. Ìdí nìyí tí mo fẹ́ kí àwa lọ́kọ-láyà, pẹ̀tẹ̀pẹ́tẹ̀ làwọn ọ̀rọ̀ yìí o. Ibi tó bá ti tà bá wá, ẹja méè tó ń ṣe tiwa ń bẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá tí mo fi kẹ́yìn ètò lórí ètò wa lónìí, mo fẹ́ béèrè ìbéèrè kan ná. Àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, ohun tá a mọ̀ ní wípé kọ́làjú ó tó dé, a ní àṣà, a ní ìṣe wa nílẹ̀ Yorùbá. Bá a ti ní tiwa ní gbogbo àwọn ẹ̀yà tó kù náà ni wọ́n ní àṣà àti ìṣe wọn. Tá a bá wá ń sọ̀rọ̀ wípé kọ́mọ Yorùbá ó lọ fẹ́ ẹ̀yà míì tàbí kí ẹ̀yà míì ò fẹ́ ọmọ Yorùbá, ǹjẹ́ a lè rí n tó burú ń bẹ̀ bí? Bá a bá ní kò sí, ẹjẹ́ á wò báyìí. Ṣé báwọn bàbá wa ni wọ́n bọ̀ tí wọ́n wípé báyìí là ń ṣe ńlé wa, èèwọ̀ bòmíì ni. Léyìí tó túmọ̀ sí wípé níwọ̀nba àgbà tọmọ Yorùbá bá ti lọ fẹ́yà míì, ó ṣeé ṣe ká mọ́ ráwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan, ká mọ́ ráwọn àìgbọ́ra ẹni yé kọ̀ọ̀kan. Àmọ́ ju gbogbo rẹ̀ lọ, ǹjẹ́ òfẹ́ òtítọ́ ó lè wà láàrin irú ìgbéyàwó bẹ́ẹ̀ bí? Ó ṣeé ṣe kífẹ́ òtítọ́ wà. Ẹ̀já tún wá wò báyìí. Ǹjẹ́ gbogbo àwọn ọmọ tá a bá bí nínú irú ìgbéyàwó bẹ́ẹ̀, ṣé lóòótọ́ ni gbogbo wọn ò fi taratara gba àṣà àti ìṣe bàbá wọn sí tìyá wọn? Àbẹ́ ẹ̀ lérò wípé àmúlùmọ́là méjèèjì ó lè fà wọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan? Tó bá rí bẹ́ẹ̀, kò sí tó burú nínú kí ẹ̀yà Yorùbá kó fẹ́ ẹ̀yà míì.
Àmọ́ àwọn nǹkan kan á mọ̀ ṣẹlẹ̀ débi wípé ńlẹ̀ Yorùbá, àwọn òbí wa tó sọ wípé tó o bá ti fẹ́ ọmọ Yorùbá, mo ò fẹ́ rí ìyàwó kankan. Àwọn òbí wa ni wọ́n mọ tí wọ́n rí tí wọ́n fi sọ báyìí. Tá a bá wá sọ wípé ọmọ Yorùbá ń fẹ́ ọmọ Yorùbá náà, ó dáni lójú pé àwọn kùdìẹ̀kudiẹ míì náà mọ̀ ṣẹlẹ̀, bóyá bíi kọ́mọ Oǹdó kó fọ́mọ Ọ̀yọ́, kọ́mọ Ìjẹ̀bú kó fọ́mọ Abẹ́òkúta, àbí kọ́mọ Ìlọrin kó fọ́mọ Yorùbá. Ṣùgbọ́n tá a fẹ́ mẹ́nubà lórí ètò yìí, òun ni tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Lára àwọn awuyewuye àti ìròyìn kan tá a gbọ́, bó tilẹ̀ jẹ́ wípé a ti rí òkodoro ọ̀rọ̀ yìí, àmọ́ dá mi lójú pé ìṣẹ̀lẹ̀ ńlá tá a lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀ òun ni. Arákùnrin kan, orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Jìmí Adékanlẹ̀. Jìmí Adékanlẹ̀ mọ̀ ló fohùn lédè tó wá ń fi ẹ̀sùn bàǹtàbanta tó fi kan ìyàwó olóògbé gómìnà ìpínlẹ̀ Ondo tó ṣaláìsí tó dolóògbé, Jìmí Adélékè. Ẹ dákun, ẹnu mi àgò. Ó fi ẹ̀sùn kan ìyàwó gómìnà ìpínlẹ̀ Ondo tó dolóògbé, èyí wọn arákùnrin Akérédolú. Kí lẹ̀sùn tí Jìmí fi kan aya bàbá tó dolóògbé yìí? Òun náà ni wípé ẹja ṣáà wò báyìí ná. Akérédolú ó jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀wọ̀ nílùú Ondo. Arábìnrin Betty, òun jẹ́ ọmọ Òwèrè nípínlẹ̀ Imo. Àwọn méjèèjì sì ríra wọn, ìfẹ́ sì bẹ̀rẹ̀ sí ní dàgbà láàrin wọn débi wípé wọ́n di lọ́kọ-láyà. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ já mọ̀ ni wípé kò sí báwọn méjèèjì ó ti wá láti ẹ̀yà tó yàtọ̀, kó tó di pé wọ́n lè fẹ́ra wọn, ìgbọ́ra ẹni yé kọ́kọ́ gbọ́dọ̀ wà. Àmọ́ àṣà àti ìṣe wa yóò yàtọ̀ síra. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó la ti rí tó ṣe wípé ohun rere ń tibẹ̀ jáde, bó tilẹ̀ jẹ́ pé lọ́kọ-láyà wọn kì í ṣe kankan náà. Àmọ́ kàyéfì ńlá ló jẹ́ nígbà tí a gbọ́ ohun tí Jìmí Adélékè fi léde wípé òun ò lérò wípé arábìnrin Betty yìí ìyàwó rere ni. Àwọn ò lè sọ pé n tó sọ òótọ́ ni, àmọ́ n tó ṣẹlẹ̀ ni pé oníkálukú ló ní àwọn gbèǹdéke tó fi lè sọ pé ìyàwó báyìí o, ìyàwó burúkú ni, àbí ìyàwó báyìí ìyàwó rere ni. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ kàn já mọ̀ ni pé àwọn bàbá wa bọ̀, wọ́n ní ilé tó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Torí náà, kí ni tó ṣẹlẹ̀? Jìmí Adélékè fi ẹ̀sùn kan arábìnrin Betty Akérédolú wípé látìgbà tí ọkọ rẹ̀ ti dùbúlẹ̀ àìsàn, arábìnrin yìí jẹ́ ẹnìkan tó ṣe wípé ó kọ́ ẹ̀kọ́ gboyè ní yunifásitì Nsukka nípínlẹ̀ Enugu. Àwọn tó sì jẹ́ wípé wọn a máa sin ṣe wọn ọ̀sìn bíi ẹja àtàwọn nǹkan míì tó ń gbénú omi. Òun ni ìmọ̀ ìjìnlẹ̀ ẹ̀kọ́ tárábìnrin rẹ̀ kọ́. Àmọ́ lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ni wípé arábìnrin yìí ò bìkítà, kò sì náání láti bójútó ọkọ rẹ̀, pé kódà ohun gbogbo tó jẹ́ àwọn ohun ìní ọkọ rẹ̀ àtàwọn nǹkan míì bíi ilé, bíi iṣẹ́, gbogbo rẹ̀ lárábìnrin kó jọ. Wọn á kọ́lé sí àyín, wọn á kọ́lé sọ́hùn, wọn á kọ́ gbogbo ẹ̀.
Obìnrin yìí ń lọ káàkiri, ó ń dálé ẹja sílẹ̀. Ó lóun fẹ́ léyìí tó tóbi jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà wọ́n fi ẹ̀sùn kàn án débi wípé ọkọ rẹ̀ ń bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn, wọ́n gbé e lọ sílùú Germany. Arábìnrin yìí ò mọ̀ bìkítà. Ìgbà tó tó àkókò kan tó di wípé gbogbo àṣemáṣe àjẹbánu à ń kówó jẹ ó ń lọ nípínlẹ̀ Ondo, wọ́n lárábìnrin yìí náà takú pé àfi kọ́kọ òun ó wálé. Ńgbò tún wálé, ìlú Ìbàdàn tó dé sí, ìgbà tó wà nítòsí, arábìnrin yìí ò mọ̀ yà sí i. Àmọ́ tèmi fẹ́ wò ni pé ẹ̀yin aráalé, tá a bá ń sọ nípa ọ̀rọ̀ lọ́kọláya, tá à ń sọ nípa ẹ̀yà, ǹjọ́ wá yóò rí bẹ́ẹ̀ bí? Tá a bá sọ wípé láó ọmọ wa ò gbọ́dọ̀ fẹ́ ẹ̀yà míì yàtọ̀ sẹ́yà Yorùbá, ṣé a fẹ́ sọ pé irú àwọn nǹkan báyìí ò kì í ṣẹlẹ̀ láàrin ọmọ Yorùbá sí Yorùbá ni? Tó bá tiẹ̀ wá ń ṣẹlẹ̀, ǹjọ́ wá lè le tó gbogbo eléyìí bí? Ǹjẹ́ a lè fìdí ọ̀rọ̀ tí Jìmí Adélékè ẹ̀sùn tó fi kan Betty, ṣá a lè fìdí rẹ̀ múlẹ̀ bí? Tọ́rọ̀ bá rí báyìí, kí ni tó yẹ á ṣe? Torí tó dá mi lójú ni pé láyé àwọn baba ńlá baba wa, ẹ mọ̀jà gbàgbé wípé a ní ẹnìkan tá a mọ̀ ń pè ní alárinà láàrin lọ́kọláya. Ara àwọn ìgbésẹ̀ táwọn baba wa sì mọ́ gbé ni wípé níwọ̀nba àgbà tí wọ́n bá ti kẹ́fí wípé ẹni báyìí ńlọmọ àwọn fẹ́ fẹ́, àwọn náà mọ̀ rán alamí lọ sínú ìdílé obìnrin náà láti rèé ṣèwádìí irú ọmọ wo lọmọ yìí, inú ilé wo ló ti fẹ́ jáde wá, kí láìsàn tó ń ṣe wọ́n nínú ìdílé náà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwọn bá ṣe ń gbègbèsè ń lọ́wọ́ làwọn ìdílé ìyàwó náà ń rán alamí wá sínú ìdílé àwọn ọkọ láti wá ṣe àwọn ìwádìí kọ̀ọ̀kan. Àmọ́ láyé òde òní, ǹjẹ́ gbogbo eléyìí là ń ṣe mọ́? A ti ta àṣà wa nù, a ti ta ìṣe wa nù. Ohun tá a gbàgbé ni wípé ohun tá a bá láyé òun làgbà wà, torí rẹ̀ ni wọ́n ṣe ń pè ní àbáláyé. Torí wípé gbogbo ohun tá a bá láyé, a mọ̀ ṣe kí ni, a mọ̀ rẹ́ kọ̀ọ̀kan kọ́ nínú rẹ̀ ni. Ohun tó ṣẹlẹ̀ nínú ìdílé Akérédolú yìí, ǹjẹ́ àwa lè sọ wípé gbogbo ẹ̀sùn tí Jìmí Adélékè tẹ́ kan Betty Akérédolú yìí, ǹjọ́ wa lè rí bẹ́ẹ̀ lóòótọ́ bí? Ẹ̀yin lọ́kọláya, irú ìfẹ́ wo ní ń bẹ láàrin yín? Ọkọ ń bẹ lórí àìsàn, ṣéyàwó rẹ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pẹ́pẹ́ẹ́pẹ́ ni, àbí nǹkan míì òun nìyàwó ń bá lọ? Ẹ jẹ́ n fún wa lápẹẹrẹ kan. Ṣe bí arábìnrin Ibru, èyí tí í ṣe ìyàwó Mr. Ibu, gbogbo wa la rí i wípé ilé ìwòsàn tọkọ rẹ̀ wà, ìyàwó rẹ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pẹ́pẹ́pẹ́. Tá a bá wá sọ wípé torí pé ọmọ wa rè fẹ́ ẹ̀yà míì òun ni gbogbo eléyìí ń ṣẹlẹ̀, ṣé àwa lè sọ wípé bó bá ṣe pé ẹ̀yà wa ní ń kọ́? Àmọ́ ohun tó dá mi lójú ni wípé èèyàn lè gbin àlùbọ́sà kó kẹ́fọ̀ọ́. Ohun tó ní kálukú bá gbìn òun ni ó padà ká, torí wípé àjò láyé, gbogbo wa la dágbádá ikú. Akérédolú ti wọ káàlẹ̀ sùn lọ lónìí, àwa tó kù là ń bẹ́ńbẹ́ tá a gbajúmọ̀ tiwa. Bó bá ṣe wípé gbogbo ohun tí Jìmí Adélékè sọ yìí òótọ́ ni, Betty Akérédolú, ìwọ nu Ọlọ́run nu. Àmọ́ mo fẹ́ kó o mọ̀ wípé àwọn ọmọlẹ́bí kalẹ̀ yìí, ohun téèyàn bá ṣe yóò padà gbà á ni. Bọ́rọ̀ ò bá wá rí bẹ́ẹ̀ bákan náà, Elédùwà ń bẹ, adákẹ́dájọ́. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, ìhà tẹ́ ẹ bá rí sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tá a ti mú wá lónìí, ẹ dákun, ẹ bá wa fèsì sí abẹ́ comment section wa. Ẹ sì lè bá wa pàdé lórí gbogbo àwọn ẹ̀rọ ayélujára tẹ́ẹ̀rí lórí fọ́nrán yín. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè náà lórúkọ mi. Ṣebí wọ́n ní bọ́kọ̀ bá ròkun bó bá rọ̀ṣà, ó di dandan kó fi àbọ̀ padà bọ̀ sébùté. Ẹ̀yin olólùfẹ́ wa, lẹ́ẹ̀kan sí i, a kú ìpalẹ̀mọ́ ọdún, yóò bá wa láyọ̀ àtàlàáfíà. Ire o.
My good people of Ondo State, what a black Wednesday. We lost our governor. May God forgive him all his sins and may God accept him on his right side. Folks, there is nothing that kills a man than having a bad wife. Having a bad wife. You may not know, but I've been following all the events. Akeredolu did not enjoy his last days on earth, despite all the wealth. And this is a big lesson to we that he has left behind here. To we that it's not that money cannot buy you happiness. Money cannot buy death. Money cannot cure sickness except God Almighty. And this happens if you have a good wife by you, a wife that can intercede on your behalf, either a Muslim or a Christian. When Ondo State were busy praying for Akeredolu, the wife said she does not believe in prayers. And today, where are we? And that is the fight I've been fighting for the past 7 years, that Akeredolu carried our state and gave it to his family. But thank God today, it has come to an end. It has come to an end. But it's a big lesson to all of us. It's a big lesson even to Betty herself, that she's acquiring the whole of everything in this earth. She's acquiring everything on this earth. Having the biggest fish pond in Nigeria, building the biggest hospital in her village, turning her village into a mecca, having choice properties across Nigeria, in Ore, in Ibadan, in Lagos, building hotels, buying houses. They bought all the streets in Ibadan. They bought almost all the houses in Owo. Where are we carrying all this to? Nowhere. Today, Akeredolu is gone. Money cannot save him. I told you, bad wife. When Akeredolu came back from Germany, Betty purposely brought him because of the economic looting in Ondo State. He brought Akeredolu just as a decoy for him to steal from Ondo State, and he stole heavily. And he abandoned Akeredolu in Ibadan. The three caregivers given to Akeredolu, do you know that they were not even paid their salaries? Two of them left. That was the reason why they took Akeredolu to Lagos to go and stay with the brother. I can tell you that Akeredolu family are not happy with Betty at all. When Akeredolu was with the brother in Lagos, when things start getting worse, that was when they were planning to take him out of the country for the second time to Germany. I was aware until Asiwaju was able to give them an ambulance. When they beckoned at the same wife that Akeredolu brought to limelight through the office of the First Lady of Ondo State, she declined going. She didn't go. It was his daughter, Runsewe, Mrs. Runsewe, the daughter of Akeredolu, that followed them to Germany. She didn't go. She stayed behind. She came back to Ondo State. She's trying to still rake money. It's just all about money, money. She abandoned the husband. I'm sure Akeredolu, when she went on his way to Germany, he will regret it that, oh my God, so this woman is not there with me. No matter how bad the Yoruba woman is, I'm not tribal here. I'm just telling you the reality. A Yoruba wife will not abandon the husband at that critical hour. How will that be so good, so nice that we heard that Akeredolu died in Germany in the hands of Betty?
But Betty was in Akure, was in Ibadan, Akure, gallivanting, supervising how to steal money, supervising how to build hospital, supervising how to his fish pond. When she heard that Aketi is gone, this is a big lesson. May our children not marry from the wrong tribe and from the wrong family.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.